Lórí ọ̀rọ̀ aáwọ̀ tó wáyé láàrin Olóyè Sunday Igbòho, Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ibà Gani Adams lọ́jọ́sí, tuntun míì mà tún ti jáde. Tuntun míì ti jáde. Kí ni tuntun tó jáde? Kí la tún gbọ́? Kí la tún rí tí ó yẹ kẹ́ ẹ gbọ́, tó yẹ kẹ́ ẹ mọ̀ sí? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ wò ó, ká jọ gbọ́ fídíò ìfọ̀rọ̀wérọ̀ tí mo fẹ́ mú wá fún yín yìí, tí mo sì fẹ́ kí ẹ jẹ́ ká jọ wò ó, ká jọ gbọ́ láti ìbẹ̀rẹ̀ títí dé parí, kí àwọn àlàyé, àwọn àṣírí tuntun tó jáde lórí aáwọ̀ tó wà láàrin Olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, kó lè bá yé yín dáadáa. Ẹ jẹ́ ká lọ, ká jọ wò ó, ká jọ gbọ́.
Ìrètí sì wà o. Bàbá Akíntóyè ò relent o. Bẹ́ẹ̀ dẹ̀ ni brother mi Ìgbòho kò relent.
Olóyè Sunday Adéyẹmọ.
Bẹ́ẹ̀ ni, kò tí ẹ̀ ń fẹ́ máa gbọ́ pé kóun gbàgbé Yorùbá Nation. Nígbà kan náà ń bèèrè lọ́wọ́ ẹ̀, oní tó tẹ bá fẹ́ kóun gbàgbé Yorùbá Nation, àdògán tí wọ́n pa, àáfà tí wọ́n pa, tó jẹ́ tí àbúrò ìyá ẹ̀ ni wọ́n bí ẹ̀gbọ́n ìyá ẹ̀.
Àwọn ọmọọṣẹ́ ẹ̀ tí wọ́n pa lọ́tàwọn DSS wá raid ilé Ìbàdàn.
Nígbà tí wọ́n rí díẹ̀ nìbàdàn, àdògán, àáfà àti màmá ẹ̀, pé ikú yẹn náà ló pa màmá òun, pé because nígbà tí ìyá òun pè òun pé, "Sunday, ta ni mo lè lọ bá tí wọ́n fi fi ọ́ sílẹ̀?" Ah, olóòrùn ní màmá mi, kò sẹ́ni tó lè lọ bá o. Ah, ok, ẹ tí wọ́n bá ní kò sẹ́ni tó lè lọ bá wọn, lọ fẹjọ́ wọn sùn Ọlọ́run. Ìjọ kejì ìyá kú. Ìyá fẹjọ́ wọn sùn Ọlọ́run lọ́wọ́ sìn.
Àjọsọpọ̀ ọ̀rọ̀ Olóyè Sunday Igboho àti mọ̀mọ́ ẹni pé Báwa bá rẹni à ń mú tọ̀ ní Nàìjíríà, á lọ bá.
Yes, òun lọ fẹjọ́ wọn. Bẹ́ẹ̀ ni. Òun lọ fẹjọ́ wọn sùn Ọlọ́run, ìjọ kejì ìyá kú. Àwa nígbàgbọ́ pé wọ́n fẹ́ wọ́n kọ̀, àkọọ́lẹ̀ Ọlọ́run bá òní tà sí o, tọmọ ẹ̀dá ló máa tà sí. Nígbà tí Ọlọ́run dá wa, ó dá Yíbò, ó fún lédè títí ẹ̀, ó dá Haúsá, ó fún lédè títí ẹ̀, ó dá Yorùbá, ó fún lédè títí ẹ̀, lókàkú ló lédè títí ẹ̀ tí wọ́n ń sọ. Àwọn British ni wọ́n wá, ni wọ́n wá dà wá pọ̀. Gbogbo rọ́wùrọ́wù tó ń rùn lẹ́yìn pátápátá, British ni.
Amalgamation wọn 1914 ni.
Amalgamation 1914 tí wọ́n sign, ó ti expire ní 2014.
After 100 years.
Yes, expiring country la wà. Nàìjíríà ti expire tipẹ́tipẹ́, ó ti expire ní 2014. Wọ́n dẹ̀ mọ òfin yìí. Ìyẹn ni àwọn Olóyè Sunday Igboho lọ gbé lọ ní last year ní October, lọ sí number 10 Downing Street ní London. Ìjọ náà lọ́hùn, òun ni wọ́n gbé lọ wípé ẹ̀yin lẹ dà wá pọ̀, ẹ̀yin náà nìkan dẹ̀ wá tú wa ká. Nàìjíríà ti expire, kí ló wá ṣẹlẹ̀? Yorùbá máa dá dúró.
Èyí tá a ṣe níjọ́ náà lọ́hùn.
Yes.
Kí ni èso ẹ̀? Kí ni ìrètí? Kí ni àfojúsùn?
Wọ́n promise wọn, ó yẹ kẹ́ mọ̀ wọn aráàlú yìí, ẹ mọ̀ wọn Nàìjíríà. Wọ́n promise wọn 2 weeks gan náà dá fún wọn pé àwọn máa dáhùn ní kíákíá. Ẹ olóòtú, ìjọba gbé kinní yẹn lọ.
Ẹ bá wọn lọ ní.
I was there.
Ẹ tẹ̀lé wọn débẹ̀.
Ní ọkọ̀ wọlé ni.
Àmọ́ ẹjọ́ lọ ní.
Yes, omojú bọ́ lójú mi jọ yẹn, ẹ̀ẹ̀mejì mo sunkún. Nígbà tá a dé Cocoa House, wọ́n ní Cocoa House rí Ó tóbi láti bí hòtẹ́ẹ̀lì tí wọlé yẹn.
Nígbàdàn. Bẹ́ẹ̀ni.
Kan join ilé yìí mọ́. Bó ṣe no ní London, wọ́n lówó kòkó ní bàbá wọlé fi ra ilé yẹn ní London, very mighty house. Mo dẹ̀ ń wọlé ẹ̀ báyìí, wọ́n dẹ̀ ní àwọn kìíní burúkú ti gbà lọ́wọ́ wa, wọ́n ti gbà lọ́wọ́ Western Union.
A nílé kan lọ́hùn-ún.
A ní o, bàbá olówó lówó kòkó wa ló fi rà á, very big house.
Nílùú òyìnbó ní London náà.
Bẹ́ẹ̀ ni, tẹ bá débẹ̀, àfi tí ẹ̀jẹ̀ Yorùbá rùn lára nítorí ló máa wò lóòní sunkún. Irú ìyàwó lélẹ́yìí.
Àwọn láwọn àmì àwọn ló ń lo bẹ̀ báyìí.
Wọ́n fi ẹgbẹ́ kan rent gẹ́gẹ́ bá ṣe sọ fún wa, wọ́n wá fi ẹgbẹ́ kan ṣe ti Nàìjíríà. Fọ́tò bàbá Tinubu wà bẹ́ẹ̀ náà. Tó bá sọ fún mi pé Western Union, Western Region náà fi ra ilé ẹ̀ níbi ìlú owó kòkó.
Lọ́ fi ṣe bẹ̀rẹ̀.
Ṣé wá rí nígbà tí àwọn èèyàn mi fẹ́ wọlé lọ sínú parliament wọn, èmi dúró, mo lo sunshade. Àwọn ìyá bíi márùn kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n á ń gbọ́ táwọn ìyá yẹn ń kọrin, "Ẹ jẹ́ ká rí ilé, ilé là ń lọ."
Àgbẹ̀ kan ò lóko kó gbàgbé ilé. Ṣe nígbà tí máa wọ ọwọ́ sí nígbà tí mo rí àwọn ìyá yẹn pẹ̀lú winter jacket, aṣọ tó wà lọ́rùn wọn tí mi bá fi kan ápẹ̀ tó mẹ́rin pẹ̀lú winter jacket yẹn.
Òtútù.
65 to 65 or 70 something years làwọn ìyá yẹn máa jẹ́, àgbàlagbà. Òun dídẹ̀ bọ́ lójú mi.
Kí ló ń ṣe ń bẹ̀?
Pé àwọn ìyá arúgbó, ẹ wò wọ́n. Ṣé wàá rí bí mo ṣe ń sunkún yẹn? Èèyàn wa kan ògbúríbidó, ó wá ní mo ní à Mr. Banjo, ẹ tí ní nǹkan kan táwọn bá ń ṣe rally báyìí, àwọn ìyá yìí máa ń ju báyìí lọ. Wọ́n á dẹ̀ ti gbé omi, wọ́n á gbé gbogbo nǹkan dání tó wọ́n máa wọ tẹ̀lé àwọn lẹ́yìn. Nígbà tí wọ́n ìyá yẹn ló tọ́ mo rí omi tó ń gbé wá fún àwọn ètò wá ṣe rally.
Àwọn tí ń gbé ìlú òyìnbó tipẹ́tipẹ́.
Ó ti sún wọn fẹ́ wálé ni wọ́n tó kọ́ hàn ẹ̀fí ilé tó fẹ́ wádà. Wọ́n wá wọ àwọn ìyá títí mo wá kó
Ọ̀la ṣe lè ṣe wà ní. Èmi ilẹ̀ wà yìí, ilé èyí wà yìí, ilé rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ilé la wá yìí. Bí mo ṣe wà yìí sìn, mo ti ń ronú amájẹtọ̀ yìí. Mo sọ fún àwọn bíbí, kò wù mí kí n padà.
Sọ́hùn-ún.
Kò wù mí kí n padà, wàláì tàlẹ́, kò wù mí.
Ẹ̀gbọ́n mi náà tó ń bẹ UK, Fẹ́mi Ẹ̀dá, bí ṣe wọn tó bá wá bá àti padà ráyè.
Àtẹ̀lọ́rẹ́ kan.
Ilé wọn ń dùn gan ni.
Àtẹ̀lọ́rẹ́ kan tó bá di ilé àpòtò wọn máa kéde. No place like home. Akọ̀ntàn wa ni.
Tó dàbí ilé.
Kò sí, no place like home. Ẹ̀sìn ilé Yorùbá yìí, àfi tó bá ṣe ọmọ kan kó o tẹ̀ jí láàárọ̀, orí àwọn èèyàn ẹ, orí wọ́n ṣe ń kẹ́ ẹ, orí wọ́n ṣe ń kí ẹ lọ́hùn. Ọmọ tí ò tó yín á sọ pé "Shut up." Ìlú tí ọmọ tí ń pe bàbá lórúkọ.
Kò sí bọ̀ fàgbà kankan.
Ó kò sí ẹgbọ́n kan máa ń pè ní wọ́n ní America is a leveler. You are so blessed, ṣùgbọ́n ìjọba dà?
A jẹ́ pé Yorùbá Nation sì ń bọ̀.
Ó ń bọ̀. Ọmọ Adéyẹmọ tẹ fẹ́ máa gbọ́.
Ṣé wàá lè wáyé nígbà tiwa yìí ṣá?
Lágbára Ọlọ́run, akọ́lé Olúwa ló ń tà sí o.
Nǹkan náà kan sọ ni pé bàbá wọn ní nígbà tá a ti ní Aṣáájú Bọ́lá Ahmed Tinubu, Àkànbí ọmọ olórí àti ní nípò, Yorùbá náà ló wà ń bẹ báyìí. Wọ́n lè ká sinmi, ká gbàgbé Yorùbá Nation, ká gbárùkù tí ká jọ
A sinmi, wọ́n sinmi, wọ́n sinmi, wọ́n wo, wọ́n dẹ̀ rí tútù bàbá yẹn ń pa gbogbo ẹ̀ là ń gbọ́ àlẹ́ mọ́sọ́ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́. Mọ̀ pé bàbá ló bá ń lọ sọ́nà Ọ̀yọ́, á sọ fún kóun lọ sí Ṣàgámù.
Ṣùgbọ́n Ọ̀yọ́ ló ń lọ.
Ṣùgbọ́n Ọ̀yọ́ ló ń lọ. Bàbá yẹn ń ṣe wọn tó bá gẹ́gẹ́ nìkan àti bá fẹ́ gbèsè lóko bá a ṣe ń gbọ́, ó ń gbìyànjú.
Ṣùgbọ́n èyí tẹ́yìn jẹ́ Yorùbá Nation, tẹ́gbẹ́ Yorùbá Nation dání, ṣé nǹkan tí Àkànbí ń ṣe lóògùn pípẹ́ yìí náà ṣó dùn mọ́ yín?
Ó tọ́ alọ́run kan sáà ń gbọ́ kúlẹ̀kúlẹ̀ kan tó ń ṣe lábẹ́ ẹ̀. Ẹ̀wọ̀n owó tax tá máa ń kó lọ sí North, owó tax tá ń kó lọ, ṣé bí Sanwó-Olú lọ́kọ́ ló kọ́ yarí wípé, ah, báwo ló ṣe máa kó tó ìwọ́de wá ń fún òun lówó kékeré padà tí Kánò ọ̀ Kaduna tí ò tó kankan, káwọn yìí bẹ́ẹ̀ gba owó tó tó tòun lọ láti ìsinmi lọ mí ní kó ìwà mọ́. Lára kan tá à ń sọ nìyẹn, à ń ṣèkọ́ lákan tọ́ra wa ni.
À ń múra wá ń gan ni.
A kò múra, à ń tọ́ra wa ni o.
Kí wá ní àjọṣepọ̀ tí ó ń lè Adéyẹmọ Ìgbòho bó lè jẹ́ sí irú èèyàn wo ni ó mọ̀ táwa ò mọ̀?
Ah, èèyàn inú ẹ̀ ti mọ́ jù, inú mímọ́ òun ni ò jẹ́ kí Ọlọ́run tí kò tó fún wọn pa. Kò ń ṣe báyìí báyìí o, ibi tó bá ń lọ ló máa sọ fún òun lọ. Tẹ bá jókòó tì Ọlọ́run wákàtí 2 ẹni kúrò ọ̀sẹ̀ á ṣe yẹ̀yẹ́. Ìjọ wo la ṣe wà pẹ̀lú ẹ̀yin náà? Ìjọ Saturday kan ní, no, Sunday, Friday la ṣe wà pẹ̀lú ẹ̀.
Pẹ̀lú Sunday Igboho?
Bẹ́ẹ̀ ni.
Tó Nàìjíríà bí àdéhùn àdúgbò àdúgbò rẹ̀?
Ó wà níbi tí wọ́n fi pamọ́ sí ní Kútọ́nù wọn lọ́hùn.
Èló wọn ti fi release wọn?
Ẹ̀wọ̀n ti release ẹ̀. Bàbá mi kò tí ì fẹ́ yọjú. Òun á ní kẹwò làkẹ́ mi, and this is my green card. Kò sẹ́ni tó lè gba ilé mi, bàbá mi lọ́wọ́ mi. Ì ń bọ̀ nílé.
Èyí ilé ọ̀hún lé ni.
Ilé ọ̀hún lé ni.
Sọ Kútọ́nù wà, Kútọ́nù kò sí wọ́n mú ọmọ bẹ̀ àbí wọ́n tó wọ́n.
Àjọjáde lẹ́nu àwọn tàbí àjọlọ adóyàjẹ. Ẹ báyẹn tí à ń sọ yìí gan, ẹ ti gba akẹ́kọ̀ọ́ mọ̀ bóun ni.
Ṣé Nàìjíríà ò ṣe é wọ̀ ni?
Ó wá sí Nàìjíríà, ó wọlé, àwọn sì wọlé láìpẹ́ yìí náà. Gbogbo ẹ̀kọ́ láì lè máa sọ.
Ṣùgbọ́n kò ṣe ilé aláriwo.
Kò ṣe lẹ́láriwo níkà yẹn ló máa wọ̀ tó máa ṣe rẹ̀ jáde. Kò tí ẹ̀ mọ̀ kí nǹkan táwọn bá ewé mi sìn tí bá pé kò ṣe ṣe mọ́ máa ké, òun ló tún máa jáde mọ́ mi. Kábíyèsí, ìfẹ́ kẹ́ ṣukú mọ́, kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀. Bó ń ṣe wà nìyẹn. Ọlọ́run dẹ̀ da tó ń bá sọ pé àkàndá ìkànnì, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá àmọye ẹ̀. Ọlọ́mọ ìlú jẹ́ pé ìgbà tí mo bá tọ́ tán wọ́n pé, ah, ṣé nǹkan tó gbé ní í ṣe? Ẹ wo nígbà tí wọ́n kó over 500 DSS and soldier Lọ sílé èèyàn kan ṣoṣo tí wọn ò dẹ̀ rí mú.
Nìbàdàn.
Nìbàdàn, kó wá jẹ́ pé ọmọ Yorùbá ló tún sọ pé ó fo fence, ó fi kùn bẹ́ẹ̀.
Wọ́n tiẹ̀ lógbó ológbò, lógbó ológbò ìjọ náà.
Yes. Àwa Yorùbá yìí náà là ń tara wa. Olóyè, ẹ má bínú, àwa Yorùbá, àwa là ń tara wa. Ọ̀rẹ́ ẹ̀ kan wà pẹ̀lú ẹ̀, kò sórúkọ ẹ̀ fún adé nílé ni. Ó wà pẹ̀lú ẹ̀ títí di kan bíi 11, ó kúrò lọ́dọ̀ ẹ̀. Nígbà tó di to 12, ó pè, wọ́n tún jọ sọ̀rọ̀. After 12, wọ́n tún jọ sọ̀rọ̀. Ṣe mọ̀ ẹni tó ń bá sọ̀rọ̀ dẹ̀ sí àkàndá èèyàn, ara ti fò náà.
Àkàndá yẹn ní Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, àkàndá ni ó. Nígbà tó máa dórí kẹta, ó wá jágbe mọ́. Àṣé àwọn bíbí ti sọ̀rọ̀ láti gbogbo ilé. Ah, ìwọ òsùn ní after one, the next one máa gbọ́ báyìí, bullet wojú ń dùn wá ní géètì ilé ẹ̀. Tírélà tó bá kọlù àmọ́ kó ń kọlù nǹkan. Ẹ dẹ̀ lọ sílé èèyàn kan ṣoṣo, ẹ gbé ìbọn tí wọ́n máa ń gà sílẹ̀ pẹ̀lú microscope, ẹ gbé mẹ́ta ẹ̀ sílẹ̀. Nígbà tí sísá mi kò gbọdọ̀ kó débẹ̀, ó lóun dẹ̀ ń rí àpá ìbọn yẹn. Ṣẹ̀mọ̀ pé wọ́n má ṣe ń yìn yẹn, ó ń wọlẹ̀. Ṣe rí ilé lọ́tún ẹ̀, one, two, three houses ní òsì, one, two, three houses, gbogbo àwọn bàbá yẹn, wọ́n dẹ̀ ṣí ní gbogbo àwọn bàbá yẹn mọ́lẹ̀. Bàbá kan tẹ̀ wá ní wọn, bàbá yẹn ní handcuff kan lọ́wọ́ rí, and he is over 70 years old. Ó ní handcuff kan lọ́wọ́ rí. Ẹ̀dẹ̀ da ìbọn bolẹ̀ torí pé ó sọ wípé kó yé pa ìran òun. Ọlọ́run ní òpa ọ̀rọ̀ pọ̀ síbẹ̀ gan. DSS tó bá lọ́wọ́ ò fojú rí tó ṣẹni bó ṣe wà, kò ń parọ́. Tó bá ní kó ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń wò bóyá kò ń parọ́, á dẹ̀ máa gbé ẹ̀ ṣépè tó bá ní kó ń parọ́ fún yín.
Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ti sọ so many times pé DSS tó bá sọ pé òun ò rí òun, jẹ́ kó jáde. Ó ní wọ́n róhun náà, kì í ṣe pé wọ́n róhun.
Òun ó jáde.
Ó jáde sí wọn.
Wọn ṣá ebi náà wà lọ, wọn ṣá kì í àbí kán mú.
Òun àní wọn ló gbà kọjá. À ń kí à ń sà.
Ìbílẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni, à ń kí à ń sà.
Ìbílẹ̀.
Ẹ wo, ó ní jẹ́ tó bá fẹ́ fojú wọn iṣẹ́ ló wàá ṣe, ṣùgbọ́n ó ń wo tàwọn ọmọ tó wà ń sàlẹ̀. Oníkálòwò nìkan ni àti àdùnkún tí wọ́n pa yẹn ni. Òun ò ní sọ pé wọn ò ní pa ọ̀tá àwọn, ṣùgbọ́n àwọn ọmọ á mọ̀ pé kọ̀kọ́ lu àwọn. Síbẹ̀síbẹ̀ náà nǹkan ṣé wọ́n tẹ̀ wá rí mú ni. Ó sọ fún wọn ní Kútọ́nù tó ti mú yẹn pé ẹ̀yin kọ́ lẹ mú mi o, òun kàn fira wọn sílẹ̀ fún yín ni. Ó ti lọ náà. Ẹ mọ̀ àwọn ọmọ Yorùbá gbogbo míì náà kàn ń gbọ́, ó ti lọ. Ìyàwó ẹ̀ náà múlẹ̀. Ìyàwó ń sọ pé kí ìyàwó sọ pé kó máa lọ. Ah, òun ò lè fi ẹ́ lẹ́ o. Ó wá padà wá fún ara ẹ̀.
Ìjẹ́ kí àwọn máa lọ,
Èmi lẹ̀ ń wá.
Èmi ẹ bá lọ́rọ̀.
Nígbà tó fìyàwó lẹ̀, ó lóun wá wò pé mo lè lọ fún ìtọ́ wá ṣe ìgbàdùn pé ẹ tẹ̀ sí gbogbo tẹ́ fẹ́ ṣe. Ìyẹn náà fi mú. Ó lóun náà sọ wọn pé ẹ̀yin kọ́ lẹ mú mi o, òun kàn fìyàwó sílẹ̀ fún yín ni. Ó ti wọnú kinní náà, ó ti lọ títí ẹ̀. Ọmọ Yorùbá àmọ́ ọkọ̀ tá àmọ́ ọkọ̀ tá gbé dání o, àdẹ̀mọ́ ọkọ̀ tá à ń lùs pẹ̀lú ká máa fi ẹnu tálẹ́ ń bẹ́ èèyàn. Níjọ́ kan ní Amẹ́ríkà, ó kú jẹ́ kìtẹ̀ ìgbà tí bàbá kan ẹ̀dẹ̀ lè gbọ́ sókè lùyàn bẹ̀. Nígbà tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ kí sọ ibi tí mo jókòó síbẹ̀, mo ṣáà ń wò ó.
Nípa ọ̀rọ̀ Yorùbá Nation.
Ẹ lórí ọgbà lórí ọ̀rọ̀ Sunday Igboho, ó tẹ̀ wá sílùú yìí, òun á lọ kọ́ àwọn burúkú yẹn jọ, wọ́n á fìbọn fọ́ gbogbo orí ẹ̀ dànù. Ibi tí mo ti wá ju.
Kí ló ṣe fún ẹ̀yin òsì wípé kí ló ṣe?
Inú àwọn ẹ̀kọ́ yẹn ni àwọn ọmọ tí ò níran. Mo wá jùlẹ̀, mo ní ó mà ṣe o, ẹjẹ́ ìṣẹ́jú ẹ̀. Mo ní tó bá wá sílùú yìí, mọ́tò wo ló gbé wá lọ? Ọ wá ní àkórà MDS wà mẹ́rin, wà á fún wa ní tíátì, wà á sáà ní ẹ̀, wọ́n á jẹ́wọ́ Yorùbá fún ẹ. Wọ́n máa yìnbọn tó bá ràn, èmi kan fúnra máa fún ẹ ní mọ́tò mi lóko máa gbé lọ. Ṣe wá rí ọmọ Ìjẹ̀bú kan wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ yẹn dáadáa, mo ṣàkọọ́lẹ̀ pé yẹn ń tẹ̀ mọ́lẹ̀ lẹ́sẹ̀. Wọ́n wá aṣáájú mi ṣetán, wọ́n wá bọ́ sílẹ̀, wọ́n ti wá ń sọ̀rọ̀, ìyẹn wá ń bá wí. Mo ṣe ká àwọn bẹ́ẹ̀ nìyẹn. Mo máa sọ̀rọ̀ sí o, ó padà apologize o. Nǹkan tó bá ní òun jọ yín lójú, ẹni tó ń sọ ẹ́ sí òun mọ̀ bóyá ọmọ akọ̀ọ́ lọ́nà ọ̀sẹ̀ ó máa ṣe é lórí. Ṣé ìjà tó ń jà yẹn kì í ṣe pé ìjà mi àti ẹ ló ń jà ní? Tó bá dé Nàìjíríà, generator ń dán gbádùn. Wọn máa pariwo, wọ́n dẹ̀ ń sọ wọn pé tó ń bá rí gba kínní yìí láàárín oṣù 3 sóṣù 6, iná máa dúró, generator nípa oṣù létí ó ní dé airport kó máa rí àwọn léwu gẹ̀rẹ̀gẹ̀ tí wọ́n máa dààmú ẹ. Wọ́n ní mo ní tàlá airport, gbogbo àwọn ọ̀gá tó wà níbẹ̀ pàápàá Haúsá ní gbogbo wọn. Mélòó mélòó la fẹ́ sọ? Ní ọdún kan mo wálé, mo fẹ́ padà pẹ̀lú Amẹ́ríkà passport tí mo padà sí Amẹ́ríkà. Yorùbá ẹgbẹ́ mi ló ń sọ fún mi pé mi ò lè lọ.
Ló bá ní Nàìjíríà passport mi dà, máa fọwọ́ ló ti expire. Mo ní kí ló kọ̀ ẹ̀nú ẹ̀? Mo ń lọ sí Amẹ́ríkà ní Amẹ́ríkà ni mo lọ, kò sí ní mo tún wọ Nàìjíríà tí bá dẹ̀ tó máa lọ máa rí inú ẹ̀. Ẹ máa wo bí táwọn ṣe kí ní sí o. Ló bá ní fún mi, ló bá ní kí n lọ rí àwọn Haúsá kan. Bá débẹ̀, mo bá bá gbogbo Haúsá ni wọ́n á Yorùbá mi òun ní Haúsá ni gbogbo àwọn kan tó wà níbà.
Ìfẹ́ ṣe báyìí.
Àánú Ọlọ́run, bọ́n ṣe ní kí lọ́rọ̀ gàn pátápátá nìyẹn. Mi ò mọ ibi tí irọ́ yìí ti wá. Mi ò mọ Abubakar ambassador wa tó wà lọ́hùn ní Washington DC, mi ò mọ rí. Mo kàn máa ń gbórúkọ ẹ̀ ni. Mo dẹ̀ ń sọ fún ọ̀gá wọn pé, "Ah, mo ṣẹ̀ṣẹ̀ bá Abubakar kíní kan sọ̀rọ̀ ní ìjẹta ni. You know him?" Mo ní, "Yes, I just talked to him about 3 days ago." Ṣe ló mú ìwé kò mọ̀ mí rí o. Ọ̀gá pátá ní airport ní mújà àfikún apá, let him go.
Just like that.
Just like that.
Ibi tí ọmọ Yorùbá fi nílẹ̀.
Tó bá yẹ pé Yorùbá ẹgbẹ́ mi ni, ó lè gbé aago kókò.
Láti confirm.
Láti confirm.
Ṣé ọmọ fún ọmọ ṣe mọ́ rí o.
Àwọn ẹni báyìí mo kàn sọ bọ́gà wọn ṣe ní kí n máa lọ nìyẹn. Wọ́n á tọ́jú lẹ́tà yẹn. Ẹ̀mọ̀ èmi náà níjọ̀gbọ̀n díẹ̀ lára báyìí. Nígbà tí mo dọ́dọ̀ wèrè wèrè tó ní kíní, mo ní Haúsá ó fi mílẹ̀ wẹ́rẹ́wọ́ kí n máa lọ. Ìwọ ọmọ Yorùbá ló wá ń dà mí láàmú. Kò wá lè sọ̀rọ̀ mọ́. Mo ṣàgbà gbogbo body pass mi, gbàgbọ́ ní máa gbà lọ́wọ́ ẹ̀. Tí mo pé ẹ tó máa kàn àwọn kan ń lọ tẹ bá fẹ́ jáde.
Bẹ́ẹ̀ni.
Nàá náà bá tó wo passport mi ẹ̀ kí ni kan, mo ní, "What is wrong with you?" N bá wo orúkọ rẹ̀, n bá rí pé Yorùbá ni. Kí ló dé jẹ́ pé Haúsá máa pọ́n wọn nílé, ẹ̀yin ọmọ Yorùbá lẹ́wọ̀n máa da Yorùbá láàmú? Haúsá tí mi ò mọ̀ rí, tí mo kàn dárúkọ pé mo mọ ambassador lásán, ó dẹ̀ fún mi lẹ́tà, ó ní kí n máa lọ. Ìwọ tó wá fẹ́ dá mi dúró, èèlò ló fẹ́ gbà lọ́wọ́ mi? Ló bá ní lẹ́tà náà dà. Mo ní mo ní fún lẹ́tà yẹn o. Tí bá dẹ̀ miss plane mi, ah, wàá fi ṣe, wàá fi pa ìtàn aláìtàlá. Ó dẹ̀ kó wájú mi. Bí mo ṣe lọ níjọ́ yẹn nìyẹn. Wọ́n á wò pé ẹ wò wọn tó bàbá wa Tinubu, Ọlọ́run á fún ṣe.
Àmín Ọlọ́run.
Ṣe rí ọ̀tọ̀ ọ̀rọ̀ kò ní kó yẹn má sọ wọn.
Náà.
A gbọ́dọ̀ fi kú wéwu. Wàláì, owó òjò Sunday Igboho lójú o. Wàláì, tó bá jọ lójú ni a ti gbé ọ̀rọ̀ Yorùbá Nation lẹ́gbẹ̀ẹ́. Ṣe mọ̀ pé nígbà tó wà ní Kútọ́nù yẹn, wọ́n rán Bùtáì lọ́ba?
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́.
Ó wà ní news.
Ẹ gbọ́ owó tán ló gbé dání.
Àti ẹ̀gbẹ́ owó, ṣùgbọ́n agbọ́ kó lọ. Ẹ̀gbẹ́ owó tó bá gbé nínú ìròyìn ní sọ̀rọ̀ owó. Ọ̀tá gbọ́ kó lọ.
Dọ́là ló gbé dání. Aláyé dìde ti ní kí ló Omiṣore ọmọyalé tó padà wá dà wáyìí, ó wà mẹ́jọ náà lọ́wọ́ wọ́n ṣe sọ fún wa àti ìyàwó ẹ̀. Nígbà tí Omíyalé rí bí olóyè ṣe ń súnmọ́ Buratai, tó sọ pé, "Did you see my tribal man? Did you see? I'm not selling my people." Ẹni tó ní kò gbóyìnbó, àwọn wèrè. "I'm not selling my people. I'm not going to sell my people. Take your money and go." Gbàtó pé Buratai ò dáhùn lóhùn, Buratai wá ń sọ fún pé tó bá ti gba owó yìí, tó bá ti gba àjọmọlọ, ó máa kó òmìnir lè àjọmọdá Àbújá. Ṣé èyí tó gbà yìí kékeré ni o.
Ẹ̀kọ́ tó wà lábújá.
Ẹ̀kúta tí wọ́n ń tà bóyá sọ fún wa, ẹ̀kúta tí ń dúró dé. Tó bá ti gba owó yìí, tó bá ti dábùjá, tó bá ti sáyìn pé òṣèlú Yorùbá Nation mọ́, wọ́n tó gbowó ìpín sí òun wá dáhùn lóhùn jọ́nà lọ́hùn wípé tẹ bá ti lè dá àdó ìyá ìgbà yẹn, ìyá yóò tí kù, tẹ bá ti lè dá àdó kan padà àti bọ́dà Fatai which is àbúrò ìyá àfà tí wọ́n pa, tẹ bá ti lè dá àwọn méjì padà, òun ní ṣe Yorùbá Nation mọ́. Buratai wá dìde, ó wá sọ̀rọ̀ tó bínú lórí èṣe súnmọ́ nìyẹn. Ó wá ń fi ọwọ́ kan ìbọn ẹ̀, "Take your gun and shoot me." Ibi tí àwọn correction officer Kútọ́nù ni wọ́n ti là wọ́n nìyẹn. Ìgbà yẹn ni omíyalé súnmọ́ tó mú ọmọ ó já pátá ní ìyàwó ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń ké pé wọ́n fẹ́ rí ìbínú ọ̀gbẹ́ni, wọ́n fẹ́ rí ìbínú ọ̀gbẹ́ni. Lọ́rọ̀ kan ṣá, wọ́n lé Buratai jáde ni o.
Tọ́jọ́ náà lọ́rùn.
Ọjọ́ náà lọ́wọ́n lè jáde ni. Kákí Talon, president Kútọ́nù, ah, Ọlọ́run ló máa wà pẹ̀lú ọ̀gbẹ́ni yẹn o.
Bó ṣe dáadáa.
Oh my God, ó pọ̀ jù. Nígbà tó máa kúrò lórí oyè, nígbà tó máa kúrò lórí oyè, ló bá ní ló bá àwọn Fúlàní bá lọ bá pé nígbà tó fẹ́ kúrò lórí oyè ń sìn, ọ̀gbẹ́ni gbogbo tó wà ní Kútọ́nù yìí, yìí ọkọ̀ máa gbogbo Nàìjíríà. Òun náà bá gbágo, ó pe Talon, òun fẹ́ wá gbé Sunday Igboho. Ìyẹn bá ní kí ló ṣe ẹ lè wá gbé o. Bí yẹn ṣe gbágo jùlẹ̀, ló bá pe òòṣà. Bó ṣe pè kò tẹ̀ ń fẹ́ máa kò ń fẹ́ máa gbọ́ pé bí wá pé kọ̀ọ̀kan ń bọ̀. Bó ṣe pè pé wọ́n ti pè wọ́n pé wọ́n fẹ́ gbé ẹ o. Ẹmọ kan ní Talon ṣe, Talon wá dọ́gbọ́ ọlọ́pàá tó wà nílé ẹ̀. Ẹ̀ tí láwọn kan ta, àwọn kan wà lẹ́nu step. Bó ṣe gbọ́ báyìí, ṣe ló wọlé lọ, ṣe ló lọ wáṣọ.
Ló bá lóun fẹ́ lọ ṣe exercise. Tẹ bá kó máa gbé mi, kẹ máa bọ̀, kẹ wá gbé mi. Ṣe mọ̀ yín pé ah, Allahu Akbar, bó ṣe jáde báyìí, ṣe síìtì báyìí ní ìgbẹ́ yẹn ní ìrògbé ayé ní 100 feet, wọ́n lórí èyí ti pọ̀ jù. Ìgbòho, Ìgbòho nílùú tí wọ́n bí sí, ó ṣà Ìgbò. Ẹni tó lọ́n fẹ́ lọ ṣe exercise, ó padà sínú ilé ni nígbà tí èrò ti pọ̀ jù. So àmọ́ yìí kan ta ní òun lọ̀rọ̀ ọlọ́gbẹ̀ẹ́ nìyẹn.
Àní àwọn àti Gani Adams wá ń kọ́, ṣó yẹ kí wọ́n máa bára wọn jà?
Ó gbìyànjú, torí nígbà tí ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀ ń jọ sí, tẹ bá rántí, ìgbà kan ni wọ́n attack lórí Lagos Ibadan Express. Ọjọ́ yẹn ló lọ sọ́dọ̀ Gani Adams. Àwọn brothers ló ṣe meeting tí wọ́n bá Gani Adams sọ̀rọ̀ pé torí ìgbé tí Gani Adams ń kígbe wípé ẹ ẹ kí wọ́n ti pè é pé kò sọ fóun, ó kàn ń ṣe tiẹ̀ lọ, ó kàn máa ń dárúkọ òun ni pé òun náà mọ̀ sí. Ok, kúkú lọ rí. So on his way to ilé Gani Adams ni àwọn DSS fi attack ẹ̀. Nígbà tá a ṣe lọ, yóò sọ àṣírí kan fún wa náà. Yorùbá, kí ló dé a máa ń tara wa náà? Nínú wa, ọmọ Yorùbá náà ló fẹ́ tà ń jọ́nà lọ́wọ́ tọ́lọ́ ọba fún wọn ṣe. Nígbà tó jẹ́ ọ̀dọ̀ Gani Adams ńkọ́, àmọ́ kan tó ṣẹlẹ̀.
Tá a bá wo
Táà lọ sọ lórí afẹ́fẹ́ ó tẹ̀ da.
Àwọn kan kan wà nígbà kan tí wọ́n ní ó túbọ̀ bu pẹtiróòlù sínú wàhálà tó wà láàrin olóyè Sunday Igboho àti Gani Adams. Wọ́n ní ẹnìkan ló pe Gani Adams lọ́dún náà lọ́hùn, ọdún tó wá tí wọ́n jọ bá wọn sọ̀rọ̀ takùrọ̀sọ láàrin èèyàn méjì tó wá dùn pé wọ́n gbé sórí afẹ́fẹ́ tí wọ́n gbé káàkiri. Orúkọ tó sì dáńjọ́ náà, orúkọ bí Bánjọ wà ń bẹ̀. Ṣé ẹ̀yin ni Bánjọ tó sọ ní àbúrò jẹ́ gan?
Èmi nínú ìbáyé tí wọ́n sọ.
Ẹ bá Gani Adams sọ̀rọ̀ nípa Sunday Igboho?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá ní mí.
Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ gan?
Sọ̀nàdé ti kọrin tán àti ìgbàlẹ̀ bàbá ní lọ́wọ́ ẹni àjọ ní Yorùbá ni. Ní ọjọ́ yẹn, rally tí wọ́n lọ ṣe ní Èkìtì tó dá gbogbo wàhálà yìí lẹ̀, gbogbo àti mo dẹ̀ máa ń sọ, lẹ́yìn bàbá Awólọ́wọ̀, a lè fi Abíọ́lá gbalẹ́gbẹ̀ẹ́, kò sí politician tó ṣe báyìí kórè jáde láì pé ṣe náà fún ọ lówó. Lẹ́yìn ẹni mo wá rí tí èrò yìí pọ̀, mo wá gbé aago, mo wá pe Gani Adams. Nígbà tí mo máa pè é, mi kọ́kọ́ ni mo wà ń bẹ̀, àwọn èèyàn mo wà ń bẹ̀. Ẹni tó dẹ̀ record ẹ̀ ti jáde síta pé òun lòún record àwọn jáde.
Ẹ̀yin kọ́ lẹ gbé
ọdún sókè tí mò ń bá a sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó record ó ti jáde síta pé kọ́ fi ní ìbànújẹ́ lẹ̀ o. Jamiu Olúṣesí ni mo èmi ni mo record. Torí náà ẹ fẹ̀gbọ́n òun lẹ̀, tí wọ́n mọ̀ Ṣàgámù náà lòun náà, ẹ fẹ̀gbọ́n mi lẹ̀. Nígbà tí Gani Adams bá mi sọ̀rọ̀ níjọ́, gbogbo ẹ̀ ló wà lórí record. Gani Adams ń sọ wípé, "Mr. Banjo, ẹ má bá ọmọ Ìgbòho yẹn ṣe o." Mo wá wò pé kí ló dé. Ló bá ní òun kàn ní kúrò nínú òun ló pa Bọ́lá Ìgè. I was shocked. Now ìjọ yẹn wá bọ́ sí ìjọ Monday, ó wá sọ pé ní ìjẹta wípé ó gba ₦50 million lọ́wọ́ chief of staff Èkó, pé chief of staff Èkó kọ́ ìyẹn wá yọ ₦5 million, wọ́n wá gbé ₦45 million fún òòṣà. Mo wá wà confused pé òòṣà kẹ, báwo ló ṣe jẹ́? Kẹ́mi dẹ̀ mọ́kàn tó ṣẹlẹ̀ nígbà tó kúrò lẹ́kìtì. Bàbá Lábọ̀dé kó lọlé, kọ́lọ́fọ̀ ọ̀kẹ́ bàbá yẹn ìjọ ó lọlé inú ààfin ló sì súnmọ́jú, from ààfin to Kútọ́nù, to Kútọ́nù to Germany. Bá pe ààrẹ Almoruf pé àti alágbàlá ẹni tá à ń tẹ̀lé kọ́mọ́ bàbá ní Gani Adams sọ fún mi, ṣe fífi Gani Adams lè parọ́ ni? Ààrẹ Almoruf bá dákẹ́. Alágbàlá ní, "Kábíyèsí, mi believe." Èmi kàn ní ok, mo ti gbọ́ yín. Èmi dẹ̀ gbàgbọ́ jùlẹ̀, mo ṣàlùwàlá, mo wá ń kírun. Ibi tí mo ti ń kírun yẹn ní aago mi ti ń dún lemọ́lemọ́lemọ́, mo láti já ìrun yẹn ni. Nígbà tí máa padà síbẹ̀, máa wo orí WhatsApp mi, mo rí i pé wọ́n ti connect òòṣà mọ́ mi. Òòṣà bá ní, "Kábíyèsí, ẹgbẹ́ fídíò, mo wà ní Germany, mo ṣe ń bá yín sọ̀rọ̀. Èmi ò gbó lọ́wọ́ yẹn kọ́kọ́, mi ì rí chief of staff rí o, mi ì dẹ̀ mọ́ pa ikú Bọ́lá Ìgè o. Òun ò mọ ibi tí ààrẹ Gani Adams ti rí nǹkan tó ń sọ o." Wọ́n á ní nǹkan tó sọ fún mi rèé. Ní ìwà ẹni tó record sọ pé òun record láti 2020.
Lọ́rọ̀ yẹn ti wáyé.
Ló ti wà lọ́wọ́ wa tí ò jáde. Nígbà tí Gani Adams bẹ̀rẹ̀ tó bọ́ síta, tó bẹ̀rẹ̀ tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ní inú bí olóyè pé, "À ń pè fún kótó nínú àwo, ẹni yìí tún gbọ́ omi ìsí, kí lòun ṣe fún ẹgbọ́n náà?" Ó dáa, lọ́ba pè mí, Record ìjọsí tí mo mọ̀ pọ́n record, wọ́n máa release ọ̀rọ̀ ẹ̀ máa ní olóyè, ẹ má jà sí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká túbọ̀ láti ọdún kẹrin kí ni ti wà lọ́wọ́ wa wá pa olóòdò lọ́ọ̀yà wọ́n ṣe release kìíní ẹ̀ ibi tẹ́ ti gbọ́ kìíní yẹn nìyẹn.
Kì í ṣe pé ilẹ̀ gbé síta.
Èmi kọ́ mo gbé síta o.
Èyí sì kọ́ lẹ record.
Èmi dẹ̀ kọ́ mo kọ́ record.
Ṣùgbọ́n ọ̀rọ̀ lọ́yà ló gbà jáde.
Ọ̀dọ̀ lọ́yà ló gbà jáde, lọ́yà ló pe àwọn social media spokesman ni wọ́n fọ́n síta. Mo ní àwọn ọ̀rẹ́ bíbí náà kí mi lórí ọ̀rọ̀ yìí nà nígbà tó ń pè mí tó ń bi mí.
Ṣáájú àsìkò yẹn, kí ní àjọṣepọ̀ yẹn àti Gani Adams bóò láàrin nígbà náà lọ?
Nígbà yẹn mo máa ń bá wọn sọ̀rọ̀ dáadáa, mo máa ń bá wọn sọ̀rọ̀. A máa lọ sọ̀rọ̀ lórí àwọn tó ń pera wọn lọ́ba lọ́hùn tó ní pẹ̀lú táì àwọn òmìnira lórí àwọn ọba lọ́ba pé ah nǹkan bá jọ kílẹ̀ tẹ́ kílẹ̀ ń wò tí àwọn kan ń pera wọn lọ́ba ìyẹn mo fi bá kìlẹ̀ sọ̀rọ̀.
Ìbá pè nígbà yẹn.
Wọ́n pè mí bẹ́ẹ̀ ni pé táwọn kan ń pera wọn lọ́ba, mo tẹ̀ pé ẹni tí máa pè Akílẹ̀ kí ló ń wá di gbogbo ọ̀rọ̀ yìí? So ṣe rí Ìgbòho, ó gbìyànjú ìbàdí kí wọ́n bẹ̀ ẹni tí Ọlọ́run bá ti gbà fún ẹjá ká fi sílẹ̀. Ọlọ́run bá ló fi síbẹ̀ kí Ìgbòho má ti ṣe é ní gbogbo àdúgbò ló má dìde, gbogbo alámọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní àgbájọwọ́ òun la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbé ìdórí, òṣùṣù ọwọ̀ kò sẹ́ni tó lè ṣẹ. Máa tún fi òwe kan kàn máa ní inú mi ni mo mọ̀, mi ò mọ̀ ní ọmọnìkejì mi, ẹ̀yìn kò délẹ̀ tá wà inú ilé àti ń gbé òun lọ̀rọ̀ àwa Yorùbá. Kí ló tà lè ṣe ẹyọ kan ṣo tí Ibà àti Sunny àti Sunday tán bá jọ ṣe ẹyọ kan ṣo, gbogbo àwọn Fúlàní tó ń gbé wọn tó ń pera wọn ọ̀bọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n ìfẹ́ tó sí ń bẹ̀ yẹn àti pé ìkùnsínú, ó fẹ́ lókìkí jù mí lọ, ó fẹ́ ṣe bẹ́ẹ̀ jù mí lọ, àti pé àwọn gbọ̀rọ̀ mi jẹ lọ́rọ̀ ẹgbẹ́ lẹ́rù tó tún wà lẹ́gbẹ̀ẹ́ wọn tó yẹ kó tún máa sọ òtítọ́ tí wọn ò sọ, àwọn gan ọlọ́pẹ̀lẹ̀ ti dàgbò kìíní ìlú. Ṣèbí kan ṣẹlẹ̀ ní mẹ́ta yìí táwọn ọba bóyá ẹran táwọn ọba pé tó ń pè Ìgbòho tí Gani Adams wà lórí ìjókòó, ìwọ ló fẹ́ gba kínní kan mílíọ̀nù bíbílíọ̀nù ló ń fẹ́ gbà, ẹni ilé ìsọ́kò fẹ́ ṣe nǹkan yìí lọ́fẹ̀ẹ́. Ṣe ní Ìgbòho tẹ̀ ń wò yẹn, billionaire ni o, màá sọ lórí afẹ́fẹ́, my brother is a billionaire. Nígbà tá a gbé ìwé tá a gbé lọ sí Tá a gbé lọ sí London, ìjọ kejì àwọn kan àbádé ìfojú wa ń rí gan ni o, wọ́n fojú wa ń rí gan, ìjà ṣẹlẹ̀ rẹpẹtẹ láàrin wa ń bẹ̀.
London.
Ẹ̀kẹ́sẹ̀ mo ti súnmọ́ olóyè, nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ṣojú lásán. Olóhùn mọ̀, Ọlọ́run bá parí iná oṣù yẹn, àwa jókòó. Ṣèwọ̀n tó bá ti jókòó tí báyìí, tó bá ti rí àwọn èèyàn ẹ̀, ara máa ń ya gan. Èmi bá tẹ̀ ní ẹgbẹ́ ìbẹ̀rẹ̀ jókòó sí bá ní kó lè jẹ́ account ní mẹ́rin kí bàbá Tinubu kó tiẹ̀ bá wa release náà account ní out of 14 account. Ah, ó ní kábíyèsí, account mo ṣe 14 o. Ó ní account mi tí wọ́n close, I mean tí wọ́n ṣe, tí wọ́n freeze is 21. Mo ní 21. Ló bá pè ìyàwó ẹ̀, ló bá kẹ́yìn sí account mélòó ní ọ́fíìsì yẹn ní 21. Èyí tó wẹ̀ kéré jù ní àwọn account yẹn gbé lórí ògbó lè jẹ́ òmìnir yẹn sọ̀rọ̀ millions of naira.
Látọdún wọn ti wá freeze ẹ̀ báyìí?
Wọ́n ti freeze láti ìgbà tán ti mú yẹn, láti ìgbà tán ti mú Kútọ́nù.
Wọn ò lè tí ì gbẹ́sẹ̀ kó ń bẹ̀ báyìí.
Up till now, 21 account, wọn ò gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀, wọn ò gbẹ́sẹ̀ kúrò.
Lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ̀dẹ̀mọ̀ wọ́n sì jẹ́ lówó fún tilé ẹ̀ tí wọ́n lọ bàjẹ́ lórí tí wọ́n pààyàn síbẹ̀ tí wọ́n gbòkú lọ. Kí ló dé? Kí là ń wá? Kí là fẹ́ jẹ tí ò ní tán?
Lórí ilé ìsà, ìjọba ikọ́ ló ṣe o, ìjọba tó lọ.
Ah, ṣe ìjọba Tinubu. Àwọn Buhari ni o.
Iṣẹ́ ìwé ní fún Tinubu lórí ilé ìsà?
Ìyẹn la ṣe ń bẹ bàbá pé kán jọ tó rọ Ọlọ́run onílé lọ́nà ọ̀gbẹ́ni yìí, kí billionaire wá di ẹni tó wà ní three bedroom apartment ẹ̀ nílé tó wà ní ẹni tó wà ní kíní ni.
Nìbàdàn.
Nìbàdàn. Nígbà tá a wá ṣòkú ìyá tí mo wọ rẹ̀ báyìí, mo kájú kù jókòó pé ah, Ọlọ́run ó máa ń dára o.
Ẹ̀yin náà wá fún kú yẹn.
Mo wá ọ̀rọ̀ tó pọ̀ jù. Nígbà tá a fẹ́ kó lọ́gbọ̀n àwọn kò sí ìyá tó ṣàgbé ó ń lọ tó bá lọ pa yín kọ́, tó bá lọ sí mo ní ẹ̀rọ. Mo ní àwọn náà máa wà ní ìtàn ni. Mo ní mo ti sọ fún yín pé ikú wa àjọkú ni.
Àwẹ̀ wa.
Àjọgbà ni. Mo ní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ màmá. Àwọn ọ̀rọ̀ yẹn ní kí n tẹ́wọ́, wọ́n ṣàdúrà fún màá ti ààrẹ àgbọ̀nrú Ọlọ́run aṣẹ́ ìrọ̀ṣẹ́ yín àdẹ̀dúpẹ́ pé nǹkan kan ò ṣẹlẹ̀ níjọ́ yẹn. Ṣùgbọ́n mo máa ń tẹnu mọ́ kinní kan, ká tó dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. Tó bá pé fìlà Fúlàní gbé tó ń gbé mú jọ yẹn, á jẹ́ number one issue in Nigeria. Mi ní wọn nípa náà ọmọ ogun yẹn o, ṣùgbọ́n àwọn náà ní dánwò wò.
Ṣé níbi òkú náà ṣe fẹ́ tún ok ní London àbí?
Ní níbo ìjọ yẹn ni mo mọ Òwe táwọn ìyàwó máa ń pa pé kárí níta kò dàbí ká bá ní délé jẹ́ ẹ̀rọ ni mo mọ̀ túmọ̀ ẹ̀.
Kárí níta kò dàbí ká bá délé.
ká Ká bá ní délé. Ṣé ní bá ṣe ń gbógun ya ẹ̀ káàkiri, gbogbo àwọn ọmọ ìlú wa, àwọn ọmọ ìlú wọn bẹ̀ ń gbowó, wọ́n ṣe ń kí wa, ẹ ṣe wọn wa o, adúpẹ́ fún yín o, Ọlọ́run náà wà pẹ̀lú wá wá. Gbogbo nǹkan tó sọ báyìí, wá wa ni wọ́n ń lò. Wọn ò yàtọ̀ pé ẹ̀kọ́ àdúró tiẹ̀. Ẹ ti mọ̀ pé ọmọ
Àwa ni, ọmọ wa ni.
Wọ́n lè láti Ṣakí. Ẹ wo bí Ṣakí ṣe rí sí Ìgbòho. Wọ́n mọ̀ pé wọ́n ṣe òkú níjọ́ yẹn. Kí ló wá kù? Mo fi àsìkò yìí bẹ ibà wọ̀nyẹ́fà kóhùn kó wà ń bẹ̀, wọ́n jẹ́ kó tán. Àìrìn pọ̀ méjì ló ń kóyà jẹ wọ́n. Tí ṣòbí tẹ̀lé, tí ọká tẹ̀lé, tí kinní kan tẹ̀lé, òṣìṣẹ́ gbogbo àwọn kinní ìwà ń dà wá láàmú, gbogbo àstọ́ọ̀kù.
Ó lè tó wá líkì sà, ṣé kò dárín àti barú?
Ṣé ọ̀rọ̀ yìí àwọn dà ní wa ló? Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi tí mo dákọ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀gbọ́n mi Láre Bánjọ.
Tó jáde
pé ọ̀gbẹ́ni Bánjọ ó dúró. Wọ́n forúkọ, ṣùgbọ́n forúkọ mi sí kóòtù tó ń fẹ́ gbé Ìgbòho lọ, orúkọ mi wà bẹ́ẹ̀ tí ọ̀gbẹ́ni kan jáde tó kà. Mo kàn ń rẹ́rìn ni. Ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ pè wọ́n pé kí ni gbogbo eléyìí? Àbó òun tí lóun kọ́ lòun record. Yes, ohun ẹ̀lẹ́ ń gbọ́ lábẹ́lẹ̀, ṣùgbọ́n kò mọ̀ pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ òun record. Kí wá ní gbogbo ìbáṣàdé lọ yọ orúkọ mi kúrò. Àdẹ̀dúgbọ́ fọlọ́run, àwa Nàìjíríà lẹ́nu sí.
Ṣùgbọ́n kílẹ̀ Yorùbá lè bá tùbà, kó lè bá túṣẹ, iṣẹ́ tẹ ní fún ọ náà ni pé kí wọ́n ṣe
Kí ni kán jẹ́ ká ṣe ẹyọ kan ṣoṣo. Àgbẹjọ la fi ń sàn ìyá mo ti sọ lẹ́ẹ̀kan yẹn, ọwọ́ kan ò gbé ìdórí òṣìṣẹ́ o. Ṣé tí èèyàn bá ń gbalẹ̀ sọ́lè ṣẹ́ gbalẹ̀ kò lè ṣe ẹ̀. Kán jẹ́ ká ṣe ẹyọ kan ṣoṣo, torí nǹkan tá a fi ń ṣe léyìí, ẹyẹ ọwọ́ kan tó ṣe ń sìn, wọ́n yọ èsì kúrò nínú subject ní school. Mo rántí wọ́n yọ èsì kúrò bẹ́ẹ̀. Ẹ àwọn pípì yìí, akọ̀sọ́ pé wọn ò kàwé ni, wọ́n mọ ibi tó ń lọ. Àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, adẹ̀ ń pọ́pọ́ Fúlàní sí wọn sọmọ ìlú wa.
Ibo àná ti wá?
Niger, Chad àti kí lórúkọ ìlú yìí ó lọ́nà ti wá. Ṣẹ́rí, ó máa ń dàbẹ́ ni pé tí n bá sọ̀rọ̀ báyìí lẹ́ẹ̀kọ̀kan, ó máa ń dàbẹ́ ni pé mò ń fi Ṣàgámù mi fọ́. Ṣàgámù sì lọ́nà ṣàṣe. Haúsá ṣèwé fún wa ní Ṣàgámù ni. Ah, Ṣàgámù ìgbà yín o. Ṣàgámù lè kéré o, ṣùgbọ́n nǹkan tó ń gbénú ẹ̀, bí èèyàn bá tẹ́rì sí, kò ní ṣe irú ẹ̀mọ́ láyé. Wàláì, wọ́n lé àwọn Haúsá yìí. Kí ló dẹ̀ fàjà? Inú ọ̀sán òun náà fi lọ sòrò nígbà tó òun ni wọ́n lọ sòrò ní Sábó ní obìnrin wọn bá wo orò, bí wàhálà ti ṣẹlẹ̀ nìyẹn.